Ẹ jẹ́ bá wa dá orúkọ yín fún wa.
Èmi ni Alhaji Musa Oyedele, ajagun fi ẹ̀yìntì, tí ó sì jẹ́ alága Nigerian community ní Ajẹmì níbí fún ìgbà kan. Ọ́fíìsì náà ó wà ní Desanfẹ́. Ọ́fíìsì náà, ohun tí ó fa títì rẹ̀ ni pé ìdàrúdàpọ̀ ó wà, àti pé àti gba ọ́fíìsì gangan, ètò lọ lórí rẹ̀ dáadáa, nítorí pé Nigerian community la pè, kò ń ṣe Yorùbá community. Tí a bá sì fẹ́ ṣe nǹkan kan, tá a fẹ́ ṣe nǹkan kan tó ti jẹ́ Nigerian community, àwa ẹ̀yà tí ó jẹ́ mẹ́ta tí gbogbo Nàìjíríà mọ̀ á láti jọ pawọ́pọ̀ ṣe gbogbo àwọn nǹkan tí a bá fẹ́ ṣe.
Ẹ tó jẹ́ olórí Nigerian community yẹn, ẹ jọ̀ọ́, kí lórúkọ wọn?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹni tó jẹ́ olórí community, Nigerian community tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ń pè ní Karim Adeolu, ọ̀gbẹ́ni Karim Adeolu.
A gbọ́ pé Karim Adeogun yẹn, àwọn ní Adeolu.
Adeolu, Adeolu. Oui.
Àwọn ni wọ́n jẹ́ treasurer, àwọn náà ń kó sọ́wọ́, àwọn ni wọ́n ń kó àwọn jákápò, àwọn ni wọ́n jẹ́ akọ̀wé. Kí ló lè fà á tẹ́kùn ò lè pín ẹgbẹ́ ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan sẹ́yìn náà bá wọn lọ́wọ́ sí i?
Ah, kò sí ọwọ́ wa, kò sí ẹsẹ̀ wa ń bẹ̀. Ìyẹn náà ló fi dá gbogbo aráàlú lójú pé kódà nu ẹgbẹ́ tá a máa téèyàn máa dá lẹ́gbẹ́ ẹnu ilé, yàtọ̀ fún ẹgbẹ́ Yorùbá, yàtọ̀ fún ẹgbẹ́ àkópapọ̀ Nàìjíríà. Agbẹ́ ní president, agbẹ́ ní treasurer, agbẹ́ ní vice president, agbẹ́ ní secretary, agbẹ́ ní PRO, agbẹ́ ní financial secretary, agbẹ́ ní woman leader.
Gbogbo tí ẹ̀yin kálẹ̀ bàbá wa, ẹnìkan náà ló jẹ gbogbo ẹ̀ nínú tẹ̀yìn, nínú ẹtọ́ jẹ́ akọ̀wé ìgbà kan.
Ẹnìkan náà ló ń kọ́ Ẹnìkan náà ló ń control.
Ló jẹ gbogbo ẹ̀, kí ló lè fà á?
Wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́, wọ́n lókè lẹ́ ń wò, ẹ̀ wo ìsàlẹ̀. Ìbẹ̀rẹ̀ náà tí ó dàbí ẹ̀ ń pé kínní ni ò jẹ́ kí gbogbo nǹkan kó wà gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó wà.
Ẹ̀yin tẹ́ gẹ́gẹ́ bí alága ìgbà kan, kí ni tí ẹ bẹ́ ṣe fún wa lórí rẹ̀ báyìí, àbí kò ṣe ṣe mọ́?
Iṣẹ́ ti ń lọ lórí ẹ̀, torí pé ńgbà tí a bá sọ fún yín pé ètò yìí kìí ṣe ètò Yorùbá community, ètò Nigerian community ni, tó jẹ́ pé Hausa, Igbo and Yorùbá ẹni. Àwọn ìgbìmọ̀ ti dìde tí wọ́n sì ti bá tí wọ́n ti kan olórí wa, ẹni àkọ́kọ́, ọlọ́lá wa, màmá wa, Madam Ivioma Akabugu, ambassador Nigeria. Àwọn náà ti gbọ́ nípa ọ̀rọ̀ tó ń lọ yìí.